Hello guys. Welcome to my YouTube channel. In today's video, Nigerian Nollywood actress, Mide Martins and her husband, Afeez Owo, were seen in their house on a movie set. With Afeez Owo on a security man costume, while his wife, Mide Martins, was seen with a big pregnancy baby bump. They both advertised their latest movie titled, Obinrin Bi Ina. Ao Olaya was also seen talking about the movie. Then Odunlade Adekola. Have you seen the movie yet? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video to the end.
Obìnrin Bí Iná is the movie produced by Mide Funmi Martins, and this beautiful movie is showing right now on Yoruba Premium. Hey! Directed by Afeez Abiodun Owo Seriki.
Jáde padà náà ni àbí olówó píkà.
Ọ̀gbẹ́ni.
Yes, ma'am.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe? Kí ló ń ṣe?
Ẹ má bínú, ẹ̀yin mo fẹ́ search fún fíìmù kan tí wọ́n ń pariwo ẹ̀ ní pé Obìnrin Bí Iná sì ti jáde báyìí báyìí, mo fẹ́ sáré wò.
Obìnrin Bí Iná?
Eh.
Wọ́n ti ń ṣú ẹ̀.
Wọ́n ti ń ṣú ẹ̀.
Hey! Hey! Kékulé kó gbọ́, kó gbọ́, kó sọ fún toko o.
Yes.
The time is now.
Exactly.
The movie that you all been waiting for is out now.
Eyo. Check it out.
Obìnrin Bí Iná.
Right now.
Obìnrin Bí Iná is now showing on Yoruba Premium YouTube.
Premium.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ bá mi fojú ayọ̀ wo. Èmi ọmọ yìí ni mo produce ẹ o.
Èmi bàbá yín ni mo direct ẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n hype ara mi ná. Èmi ló ní ìkọ́, èmi ní Diona. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, èmi Mide Fúnmi Martins ni mo produce ẹ̀.
Èmi Afeez Abiodun mo direct ẹ̀. Okay now guys, hello lovers, hello everyone. Obìnrin Bí Iná is now showing on Yoruba Premium TV. Ẹ má ṣe kíni, ẹ má hesitate láti tún sí kẹ́ máa wo Obìnrin Bí Iná, wà like ẹ̀. Obìnrin Bí Iná wà gbádùn ẹ̀.
Ẹ ní sùúrù, èmi wò pé ká ṣeré lóòótọ́.
Obìnrin Bí Iná. Ṣóyún. Ok, ṣóyún fake lẹ́ni ni.
Ẹ ní sùúrù, àti ẹ jẹ́ ká ṣẹ̀kan sí nàbí báwo ni?
Ǹjọ́ wo?
Àti Ní ojú ayé, ká ṣeré lóòótọ́, ilé fíìmù lélẹ̀ bọ̀ ká wá sọ di òótọ́.
Ṣé lójú ayé àbínú fíìmù? Láyé epo 800 ire o.
Ṣé kò lè fẹ́ fi tó àwọn ọmọ ní?
Ọ̀gbẹ́ni, màá jáde bò.
Ṣé kò lè fẹ́ fi tó àwọn ọmọ ní?
Tí máa fi tọ́ wọn
Ṣé kò lè fẹ́ fi tó àwọn ọmọ ní? Táwọn ọmọ máa jẹ, ó ti mú wá látọ̀run.
Wọ́n mú food wá. Kò sọ́mọ tó gbẹ́sẹ̀ mi gold kankan wá jèrè ẹ̀dẹ̀ ń tọ́ra yín.
Pọ̀ sí, ẹ jẹ́ ká ṣẹ̀kan. Okay.
Abi Olówó.
My name is Ayola aka Brother Jacob, aka Alákọ̀wé. Obìnrin Bí Iná by Mide Martins, Mopsy Tia. Directed by Popsy Gogon Afis Owo. Now showing on Yoruba Premium YouTube channel. You will love this one. Obìnrin Bí Iná, èmi gangan lobìnrin bí iná.
Obìnrin Bí Iná is the movie produced by Mide Funmi Martins, and this beautiful movie is showing right now on Yoruba Premium. Hey! Directed by Afeez Abiodun Owo Seriki àwọn kíni ẹ parí ẹ̀, Seriki kíni ẹ parí ẹ̀ bẹ́ẹ̀. Ẹ tó o bá wo Obìnrin Bí Iná sìnsìn jọ, torí Ọlọ́run, kí ló ń wò báyìí? Sọ kí ló ń wò?
Obìnrin bí iná o, iná lójú, iná lẹ́nu, ṣọ́ọ̀kiri lẹ́kiri obìnrin o.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.